Ìwọ ni mo wá fìyìn fún, Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Mo gbé ọ̀gá, ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún, Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Mo gbé ọ̀gá, ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún, Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni. Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni. Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ o, olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Mo mà lólúwa, mo lólúwa tó tó gbójúlé, tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Mo mà lólúwa o, mo lólúwa tó tó gbójúlé. Ayérayé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní, ẹlẹ́rù ní o, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Ọpẹ́ yẹ o bàbá, ọpẹ́ yẹ o ọmọ, Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣe fọba, ó tún ṣe tíjòyè lọ́tọ̀, kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ o bàbá, ó yẹ ọ́. Ọpẹ́ yẹ o bàbá, ọpẹ́ yẹ o ọmọ, Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣe fọba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀, kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o ọmọ, Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀, kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ọpẹ́ wa àti ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our tithes and praise be acceptable.
A yin Ọlọ́run wa lógo.
We exalt our God, He who has kept us up to this hour, He who has kept us,
ẹni tó dá wa sí dòní, ẹni tó pa wá mọ́, ẹni tó fún wa ní oore ọ̀fẹ́ láti tún jẹ́ alààyè ọkàn.
He who has given us the grace to be among the living.
Alálẹ́ yìí a fẹ́ lọ gbàdúrà.
Tonight we want to pray.
Mo fẹ́ ká fi gbogbo ipá wa gbàdúrà.
I want us to pray with all our strength.
A gbàdúrà láti inú ìwé orin Dáfídì.
We are praying for the book of David,
Psalm 109.
Psalm 109.
Psalm 109.
Psalm 109.
Láti ẹsẹ̀ 26
We are reading from 26
Àti 27 rẹ̀.
And 27 verse.
Ìfẹ́ ká gbàdúrà dáradára ní alẹ́ yìí.
I want us to pray very well tonight.
Àkọlé àdúrà wa ni mo pè ní ọwọ́ Olúwa.
I have titled our prayer, Hand of the Lord.
Ọwọ́ Olúwa.
Hand of the Lord.
Ọwọ́ Olúwa.
Hand of the Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run kà ní Psalm 109 verse 26 and 27.
Psalm 109, 26 and 27.
Ràn mí lọ́wọ́, Olúwa Ọlọ́run mi.
Help me, O my God.
Gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ.
Save me from according to thy tender mercy.
Ràn mí lọ́wọ́, Olúwa Ọlọ́run mi.
Help me, O my God.
Gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ.
Save me according to thy tender mercy.
Kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ lé èyí.
That they may know that this is thy hand,
Pé ìwọ Olúwa ni ó ṣe é.
that thou, the Lord, has done it.
Ràn mí lọ́wọ́, Olúwa Ọlọ́run mi.
Help me, O my God.
Ẹnìkan wà lábẹ́ ohùn mi lálẹ́ yìí.
Someone is under my voice tonight.
Ọlọ́run yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ.
The Lord shall rise for your help.
Dáfídì wípé, ràn mí lọ́wọ́, Olúwa Ọlọ́run mi.
David said, Help me, O my God.
Gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ.
Save me according to thy mercy.
Kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ lè èyí.
That they may know that this is thy hand.
Mo sọ lórúkọ Olúwa ní alẹ́ yìí.
I speak in the name of the Lord tonight.
Ọlọ́run yóò na ọwọ́ àtúnṣe rẹ̀ sí ayé rẹ.
The Lord shall set forth the hands of repair into your life.
Ọlọ́run yóò na ọwọ́ ńlá, ọwọ́ agbára rẹ̀ sí ayé rẹ.
The Lord shall stretch forth the hands of repair into your life.
Ohun gbogbo tí ọ̀tá ti lérò pé àwọn bàjẹ́,
That which the enemy thought they've destroyed,
ọwọ́ Olúwa yóò nà jáde.
Hand of the Lord will go forth and do repair.
Yóò sì ṣe àtúnṣe rẹ̀. Mo ní ọwọ́ Olúwa yóò nà jáde.
The hand of the Lord will come forth and do the repair.
Yóò sì ṣe àtúnṣe rẹ̀. Ìkóríta kan wà tí ènìyàn máa ń dé láyé, tí ènìyàn máa ń nílò ìrànlọ́wọ́ Ọlọ́run.
There's a junction in one will get in life that one will need the help of God.
Ìkóríta yìí ni Dáfídì dé nínú ìrìn àjò ayé rẹ̀.
This junction where David got in junction of life, he lifted up his voice.
Ó gbé ohùn sókè. Ó ní, ràn mí lọ́wọ́, Olúwa Ọlọ́run mi.
Say, help me, oh my God.
Gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ̀.
Save me according to thy mercy.
Verse 27 yẹn, ó ní kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ lè èyí.
He said that they may know that this is the hand of God.
Pé ìwọ Olúwa ni ó ṣe é.
That how the Lord has done it.
Kí wọ́n lè mọ̀ pé ọwọ́ rẹ lè èyí.
That they may know that this is the hand.
Arákùnrin àti arábìnrin, lónìí a fẹ́ pe ọwọ́ Ọlọ́run.
My brethren in the Lord, today we want to call for the hand of God.
A fẹ́ pe ọwọ́ Ọlọ́run.
We want to call the hand of God.
Ó dá sí ọ̀rọ̀ yìí.
He should intervene to the case of our life, to my life.
Ọ̀rọ̀ ayé wa. Ọ̀rọ̀ ayé rẹ. Bí a dẹ̀ ti ń pe Ọlọ́run, yóò dẹ̀ dá sí ọ̀rọ̀ náà.
As we call God, He will intervene.
Mi ò fẹ́ kó o sọ̀rètí nù lórí ọ̀rọ̀ ayé rẹ.
I don't want you to lose hope in your life.
Ó pẹ́ tí ọ̀tá ti ń bá iṣẹ́ lọ
It has been long the enemy has been working over your journey in life.
lórí ìrìn àjò ayé rẹ. Ṣùgbọ́n lálẹ́ yìí, ọwọ́ Ọlọ́run yóò dá sí.
But tonight, hand of the Lord will intervene.
Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ rẹ yẹn.
The Lord will intervene in your case.
Àwọn ogun kan sì ń ṣẹlẹ̀ nínú ayé rẹ.
There are some battles happening in your life.
Ọlọ́run ò tí ì dá sí ni.
It is because God has not intervened.
Tó bá ti dá sí, tó bá ti na ọwọ́ agbára rẹ̀, kò sí ní tí ọ̀tá fẹ́ ṣe mọ́.
Once He intervenes, if He stretches forth the hands of power, there is nothing the enemy will do.
Arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ ká lọ pe ọwọ́ Olúwa.
My brethren in the Lord, let's call for the hand of God.
Ẹ jẹ́ ká lọ rán ọwọ́ rẹ̀ níṣẹ́.
Let's call for the hand in our assignment.
Ọwọ́ Ọlọ́run yóò sì dá sí ọ̀rọ̀ wa.
And the hand of God will intervene in our case.
Ṣé ọ̀rọ̀ ìgbéyàwó rẹ ni?
Is it about your marriage?
Ṣé ọ̀rọ̀ iṣẹ́ rẹ ni?
Is it about your job?
Ọlọ́run yóò dìde.
God will arise and He will intervene.
Yóò sì dá sí i. Ṣé ọ̀rọ̀ àwọn ọmọ rẹ ni?
Is it about your children?
Ọlọ́run yóò dìde.
God will arise and His hand will intervene.
Ọwọ́ rẹ̀ yóò sì dá sí i. Ṣé ọ̀rọ̀ iṣẹ́ rẹ ni?
Is it about your job?
Ọlọ́run yóò dìde.
God will arise and He will intervene.
Yóò sì dá sí i. Mo fẹ́ kó o fọkàn balẹ̀ nínú Olúwa.
I want you to have a rest of mind in the Lord.
Torí ọwọ́ Olúwa, ọwọ́ agbára ni.
That the hand of the Lord is a powerful one.
Ọwọ́ Olúwa, ọwọ́ ìtúsílẹ̀ ni.
The hand of the Lord is the hand of deliverance.
Ọwọ́ yìí ló nà jáde nígbà tí ọba yẹn, Bíbélì sọ nínú Ìṣe Àpọ́sítélì yẹn, ó ní ọba sì nawọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú
This hand is stretched forth So the king stretched forth the hand to afflict those people in the church.
nínú ìjọ. Ó ní ó pa Jákọ́bù arákùnrin wọn.
He killed Jacob the priest.
Ṣùgbọ́n nígbà tí ọwọ́ Ọlọ́run dá sí,
But when the hand of the Lord intervened,
ọwọ́ Ọlọ́run Kọlu ọba Hẹ́rọ́dù.
The hand of the Lord smites the king Herod, and he was eaten up by maggots.
Ìdí sì jẹ́. Arákùnrin àti arábìnrin.
My dear in the Lord, What battle is disgracing you?
Ogun wo ló ń yẹ̀yẹ́ rẹ? Ogun wo ló ń béèrè pé níbo ni Ọlọ́run rẹ wà?
What battle is asking where is that God?
Ní alẹ́ yìí, a fẹ́ rán ọwọ́ Olúwa níṣẹ́.
Tonight, we want to send for the hand of the Lord and errand.
Ọwọ́ òkùnkùn wo ló ń ṣiṣẹ́ nínú ìgbéyàwó rẹ?
What demonic hand is working in your marriage?
Ọwọ́ òkùnkùn wo ló ń ṣiṣẹ́ lórí àwọn ọmọ rẹ?
What evil hand is working over your children?
A fẹ́ rán ọwọ́ Olúwa níṣẹ́.
We want to send for the hand of the Lord and errand.
Ọwọ́ Olúwa yẹn yóò sì kọlu ọwọ́ ọ̀tá.
The hand of the Lord is as smite the hand of the enemy.
Yóò sì bà iṣẹ́ ọ̀tá jẹ́.
Shall destroy the works of the enemy.
Arákùnrin àti arábìnrin, a lọ gbàdúrà nìyẹn o.
My dear in the Lord, we want to pray.
Yá ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí.
Let's read the word of God again.
Psalm 109 verse 26 and 27.
Psalm 109, verse 26 to 27.
Ó ní ràn mí lọ́wọ́ Olúwa Ọlọ́run mi.
Say, help me, O my God.
Ràn mí lọ́wọ́ Olúwa Ọlọ́run mi.
Help me, O my God.
Ó ní gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ.
Save me according to thy mercy,
Kí wọn kí ó lè mọ̀ pé.
that they may know that,
Kí wọn kí ó lè mọ̀ pé.
that they may know that this is thy hand that the Lord God has done it.
Ọwọ́ rẹ ni èyí. Pé ìwọ Olúwa lé ó ti ṣe é. Lẹ́yìn àdúrà yìí, ọ̀tá yóò dá ọwọ́ Ọlọ́run mọ̀.
After this prayer, the enemy will saw the hand of God.
Torí ọwọ́ Ọlọ́run yóò gbé ìjà rẹ jà.
The hand of the Lord will fight for you.
Ọwọ́ Ọlọ́run a máa dá ogun dúró.
The hand of the Lord will put an end to battle.
Ọwọ́ Ọlọ́run mo ní a máa dá ogun dúró.
The hand of the Lord will put an end to battle.
Ọwọ́ Ọlọ́run a máa pínre fúnni.
The hand of the Lord will distribute goodness.
Ọwọ́ Ọlọ́run a máa fi ní hàn níwájú olóore.
The Lord will make someone before the helpers.
Ọwọ́ yẹn la fẹ́ rán níṣẹ́.
It is that hand we want to send an errand.
Ọwọ́ Ọlọ́run ọwọ́ ìgbénijà.
The hand of the Lord is the hand of a vengeance.
Ọwọ́ Ọlọ́run ọwọ́ tó ń dá ogun dúró.
It is the hand that put an end to battle.
Ọwọ́ yẹn fẹ́ nà jáde.
That hand wants to move forward.
Ó fẹ́ gbé ìjà rẹ jà.
He wants to avenge for you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ wọnú àdúrà wa lọ.
Let's go into our prayers.
Ẹ kó porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank thee
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Nítorí pé ọwọ́ rẹ yóò nà jáde lálẹ́ yìí.
that your hand will spring forth tonight and he will avenge for me.
Yóò sì gba ìjà mi jà. Ó yẹ gbàdúrà ọpẹ́.
Prayers in the name of Jesus.
Orúkọ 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 Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father.
Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you that your hand will move forth tonight and fight for me.
Torí pé ọwọ́ rẹ yóò nà jáde lálẹ́ yìí. Yóò sì gba ìjà mi jà. Olúwa gbọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Olúwa gbọpẹ́ mi.
Accept my thanks.
Torí pé lálẹ́ yìí, ọwọ́ rẹ yóò nà jáde.
That tonight, the hand will go forth and fight for me.
Yóò sì gba ìjà mi jà. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Appreciate him. Thank him.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Appreciate him.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to the name.
Jésù Olúwa wa.
Jesus our Lord. Amen.
Wà wá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní Ọlọ́run àánú o.
The God of mercy.
Lálẹ́ yìí.
Tonight, stretch forth the hand of mercy to my life.
Ọwọ́ àánú rẹ̀ sí ayé mi. Ọwọ́ àánú Olúwa tẹ́nikẹ́ni ò lè dá dúró.
The hand of mercy that no one can stop.
Olúwa nà sí ayé mi.
Lord, send it forth to my life.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ọwọ́ àánú Olúwa.
The hand of mercy of God.
Tí ẹnikẹ́ni ò lè dá dúró.
That no one can stop.
Olúwa nà sí ayé mi.
Lord, release it to my life.
Nà sí ayé mi.
Release it to my life.
Nà sí ayé mi.
Release it to my life.
Nà sí ayé mi.
Release it to my life.
Nà sí ayé mi.
Release it to my life.
Ọwọ́ Olúwa.
Hand of the Lord.
Tẹ́nikẹ́ni ò lè dá dúró.
That no one can stop.
Ọwọ́ àánú Olúwa.
Hand of mercy of the Lord.
Tẹ́nikẹ́ni ò lè dá dúró.
That no one can stop.
Olúwa nà sí ayé mi.
Lord, release it to my life.
Olúwa nà sí ayé mi.
Lord, release it to my life.
Nà sí ayé mi.
Release it to my life.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord. Amen.
Yá sáré kọrin àánú yìí.
Let's sing the song of mercy.
Ẹ̀tìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn. Jẹ́ kémi jẹ́ kan. Ẹ̀tìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn. Jẹ́ kémi jẹ́ kan. Sọ bẹ́ẹ̀.
Ẹ̀tìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn.
Jẹ́ kémi jẹ́ kan.
Ẹ̀tìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn. Jẹ́ kémi jẹ́ kan.
Ẹ̀tìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn. Jẹ́ kémi jẹ́ kan. Ẹ̀tìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn. Jẹ́ kémi jẹ́ kan. Sọ bẹ́ẹ̀.
Ẹ̀tìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn. Jẹ́ kémi jẹ́ kan.
Ẹ̀tìlẹ́ ó ṣàánú fáwọn
tẹ ó ṣàánú fún nínú wọn. Jẹ́ kémi jẹ́ Ẹ̀tìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn.
Ó kù ìgbà méjì.
Jẹ́ kémi jẹ́ kan. Ẹ̀tìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn.
Jẹ́ kémi jẹ́ kan.
Dáfídì wípé ràn mí lọ́wọ́ Olúwa.
David said, "Help me, O Lord, Oh my God, save me according to thy mercy."
Olúwa Ọlọ́run mi. Gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ̀. Ìyẹn ni pé àwọn ìyanu tí èèyàn ò yẹ fún gbà mí, àánú a máa fi lé ní lọ́wọ́.
It means those wonder you are worthy or worthy of mercy will bring it for you.
Ìyẹn túmọ̀ sí pé ìgbà míì èèyàn ò yẹ fún ìgbéníjà, ọwọ́ àánú á dẹ̀ lọ gbèyàn níjà.
It means sometimes you are not worthy to be avenged, but hand of mercy will spring forth.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father, Lord, arise.
Olúwa dìde. Nawọ́ àánú rẹ sórí gbogbo àdáwọ́lé mi lọ́dún yìí.
Stretch forth the hand of mercy on my this year.
Oya, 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 gbàdúrà bẹ́ẹ̀.
Yes. In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Nawọ́ àánú rẹ sórí gbogbo àdáwọ́lé mi nínú ọdún yìí.
Stretch forth the hand of mercy in all my endeavor this year.
Olúwa dìde.
Lord, arise.
Nawọ́ àánú rẹ sórí gbogbo àdáwọ́lé mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
Stretch forth the hand of mercy in all my endeavor that is left in this year.
Nawọ́ àánú rẹ, Olúwa.
Lord, stretch forth the hand of mercy.
Nawọ́ àánú rẹ.
Stretch forth the hand of mercy.
Nawọ́ àánú rẹ.
Stretch forth the hand of mercy.
Nawọ́ àánú rẹ.
Stretch forth the hand of mercy.
Nawọ́ àánú rẹ.
Stretch forth the hand of mercy.
Nawọ́ àánú rẹ.
Stretch forth the hand of mercy.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord. Amen.
Ó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
You pray for your children.
Gbé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní ọwọ́ àánú Olúwa tẹ́nikẹ́ni ò lè dá dúró.
Hand of mercy that no one can stop.
Olúwa nawọ́ àánú náà sórí gbogbo àdáwọ́lé àwọn ọmọ mi lọ́dún yìí.
Lord, stretch forth the hand of mercy on my children endeavor this year.
Ó yá gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Nawọ́ àánú rẹ sórí gbogbo àdáwọ́lé àwọn ọmọ mi lọ́dún yìí.
Stretch forth the hand of mercy in all my children endeavor this year.
Ọwọ́ àánú rẹ tẹ́nikẹ́ni ò lè dá dúró.
Hand of mercy that no one can stop.
Olúwa nà án sórí gbogbo àdáwọ́lé àwọn ọmọ mi.
Lord, stretch forth. In all my children endeavor.
Olúwa nawọ́.
Lord, stretch forth.
Olúwa nawọ́.
Lord, stretch forth your hand.
Nawọ́ àánú.
Stretch forth the hand of mercy.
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 Sáyé àwọn ọmọ mi.
To the life of my children.
Nawọ́ àánú.
Stretch forth the hand of mercy.
Nawọ́ àánú.
Stretch forth the hand of mercy.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹnìkan nínú wa ló ní àdúrà tí mo gbọ́ yìí.
Someone owns this prayer among us.
Wà kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Shout. Call Jesus once.
Wà ní Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Níbi tí ọ̀tá gbé ayé mi pamọ́ sí.
Where the enemy has hid my life.
Tí olóore ò fi rí mi ṣe lóore.
That helper could not give to me help.
Ọwọ́ àánú gbé mi jáde.
Hand of mercy bring me out.
Ó yá gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Níbi tí ọ̀tá gbé ayé mi pamọ́ sí.
Where the enemy has hid my life.
Tí olóore ò fi rí mi ṣe lóore.
That helper have not seen me to show help.
Ọwọ́ àánú Olúwa.
Hand of mercy, Lord.
Gbé mi jáde.
Bring me out.
Gbé mi jáde.
Bring me out.
Gbé mi jáde.
Bring me out.
Ọwọ́ àánú Olúwa.
Hand of mercy of God.
Gbé mi jáde.
Bring me out.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord. Amen.
Àtún àdúrà yẹn gbà ní ìgbà méjì.
We'll pray that prayer again.
Ǹjọ́ jẹ́ mọ̀ pé tí wọ́n bá gbé èèyàn pamọ́ fún olóore,
You know if you are one is hidden before their helpers,
ó lè máa bá olóore yẹn gbélé.
he might even be staying with the helper.
Olóore yẹn sì má rí láti ṣe olóore.
And the helper will not seem to show him that goodness.
Tí wọ́n bá gbé èèyàn pamọ́ níwájú olóore, ọ̀gá tó ń ṣiṣẹ́ pẹ̀lú lè jẹ́ olóore rẹ̀.
If one is hidden before their helpers, the helper, because of what might be his helper,
Ṣùgbọ́n torí pé wọ́n gbé e pamọ́, bó ti ń rí ọ̀gá yẹn lójoojúmọ́, kò tiẹ̀ ní ní lọ́kàn láti ṣe olóore.
because he was hidden, as you see the boss daily, he will not have it in mind to show him goodness.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà kan tó.
Call Jesus once.
Wà ní Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance, where the enemy has hid my life, that helper do not see me to show me goodness.
Níbi tí ọ̀tá gbé ayé mi pamọ́ sí. Tí olóore ò fi rí mi ṣe lóore. Ọwọ́ àánú Olúwa.
Hand of mercy of God.
Gbé mi jáde.
Bring me out.
Ó yá gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Níbikíbi.
Wherever the enemy has hid my life,
Tí ọ̀tá gbé ayé mi pamọ́ sí. Tí ọ̀tá tí ò jẹ́ kí olóore ó rí mi ṣe lóore.
I told the helper to see me to show me goodness.
Tí ọ̀tá fi ń bo ògo mi mọ́lẹ̀.
That the enemy has covered my glory.
Olúwa dìde.
Lord, arise.
Pẹ̀lú ọwọ́ àánú rẹ.
The hand of mercy.
Gbé mi jáde.
Bring me out.
Ọwọ́ àánú Olúwa.
Hand of mercy of Lord.
Gbé mi jáde.
Bring me out.
Ọwọ́ àánú Olúwa.
Hand of mercy of God.
Gbé mi jáde.
Bring me out.
Ọwọ́ àánú Olúwa.
Hand of mercy of God.
Gbé mi jáde.
Bring me out.
Ọwọ́ àánú Olúwa.
Hand of mercy of God.
Gbé mi jáde.
Bring me out.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tẹ̀síwájú ní verse 27.
We see in verse 27 that they may know this is thy hand.
Ó ní kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ ni èyí. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ọlọ́run jẹ́ kí ọ̀tá dá ọwọ́ ìgbéníjà rẹ mọ̀.
Lord, let the enemy see the hands of vengeance.
Rán ọwọ́ ìgbéníjà rẹ jáde.
Send forth the hand of vengeance forth.
Kọlù ọ̀tá tó ní ayé mi lára.
When the enemy afflicting my life.
Oya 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 gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Olúwa lálẹ́ yìí.
Lord, tonight, send forth the hand of vengeance forth to the enemy afflicting my life.
Rán ọwọ́ ìgbéníjà rẹ jáde. Sórí ọ̀tá tó ní ayé mi lára. Ọwọ́ ìgbéníjà Olúwa.
Your hand of vengeance, Lord.
Kọlù ọ̀tá tó Tó ní mi lára.
Smite the enemy afflicting my life.
Ọwọ́ ìgbéníjà Olúwa.
Hand of vengeance of the Lord.
Kọlu ọ̀tá náà.
Smite the enemy.
Kọlu ọ̀tá náà.
Smite the enemy.
Kọlu ọ̀tá náà.
Strike the enemy.
Ọwọ́ ìgbéníjà.
Hand of vengeance of the Lord.
Kọlu ọ̀tá tó ní ayé mi lára.
Strike the enemy. Afflicting my life.
Tó ní iṣẹ́ mi lára.
Afflicting my job.
Gbàdúrà, gbàdúrà, Gbàdúrà yìí dáadáa.
Pray, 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 pray. Pray very well.
Ọwọ́ ìgbéníjà Olúwa.
Hand of vengeance of the Lord.
Ó yá, kọjá lọ.
Go forward.
Sí ara ọ̀tá tó ní ayé mi lára.
To the body of the enemy. Afflicting my life.
Tó ń da iṣẹ́ mi rú.
Afflicting my job.
Tó ń yọ ilé mi lẹ́nu.
Afflicting my job.
Ọwọ́ ìgbéníjà Olúwa.
Hand of vengeance of the Lord.
Ó yá, kọjá lọ.
Go forward.
Lọ gbè mí níjà.
And avenge.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa. Àmín.
Jesus our Lord. Amen.
Gbọ́ bí mo ti pe àdúrà yẹn.
Hear this prayer.
Ìgbà mẹ́ta la ó pè.
We'll pray three times.
Ẹ ìgbéníjà náà ṣe ni.
It is a vengeance.
Wà porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní ọwọ́ ìgbéníjà Olúwa.
Hand of vengeance of the Lord.
Kọjá lọ sí ibi tí mi ò ti lè gbèjà ara mi.
Go to where I could not speak for myself.
Kọjá lọ sí ibi tí mi ò ti lè gbèjà ara mi.
Go to where I could not fight for myself.
Ó yá, lọ gbèjà mi níbẹ̀.
And avenge for me.
Ẹ gbàdúrà.
Prayer in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ní ìkóríta tí mi ò ti lè gbèjà ara mi.
That junction where I could not fight for myself.
Ọwọ́ ìgbéníjà.
Hand of vengeance, Lord.
Kọjá lọ síbẹ̀.
Go forth and fight for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth and avenge for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth and avenge for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth and fight for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth and avenge for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth and avenge for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth and avenge for me.
Lọ gbè mí níjà. Gbọ́ àdúrà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord. Amen.
A ó lọ gbà ní ìgbà kejì.
You are going the second count.
Wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìkóríta tí wọn ò ti lè gbèjà ara mi.
The junction where I could not fight for myself.
Ọwọ́ ìgbènijà Olúwa.
Hand of vengeance of the Lord.
Lọ gbè mí níjà.
Avenge for me.
Oya, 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 gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ní ìkóríta tí wọn ò ti lè gbèjà ara mi.
That junction where I could not avenge for myself.
Ọwọ́ ìgbènijà Olúwa.
Hand of vengeance of the Lord.
Kọjá lọ síbẹ̀.
Go forth avenge for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth avenge for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth avenge for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth avenge for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth and avenge for me.
Lọ gbè mí níjà. Gbọ́ àdúrà.
Hear prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Jẹ́ á gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí ká tó tẹ̀síwájú.
Let's pray that prayer again.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ọ̀gá mi a máa fi ọwọ́ ọlá gbani lójú.
Many a times your boss will afflict you because of their position.
Níbi tí wọ́n ti ń take decision lórí ọ̀rọ̀ ayé rẹ̀.
Where they take decision over your life,
Torí pé wọ́n jọmọṣẹ́ òkúkú sí níbẹ̀.
because you're a servant, you are not there.
Nígbà tán bá ní wọ́n fẹ́ promote ẹ, wọ́n fẹ́ gbé ọ lórí sókè.
By the time they say they want to promote you, uplift you,
Ọ̀gá yẹn á dẹ̀ máa ní kò tọ́ sí ìgbéga náà.
and the end, your boss will say you are not worthy of the promotion.
Ṣùgbọ́n ọwọ́ ìgbéníjà lè ṣáájú rẹ lọ
But the hand of vengeance can go forth to avenge for you.
láti lọ gbè ọ́ níjà. Lójú àlá rẹ tó o ti lè gbèjà ara rẹ.
Even in your dream, you could not fight for yourself.
Ọwọ́ ìgbéníjà lè kọjá lọ síbẹ̀.
Hand of vengeance can go forth.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ọwọ́ ìgbéníjà Olúwa.
Hand of vengeance of the Lord.
Níbi tí mi ò ti lè gbèjà ara mi.
Where I could not fight for myself.
Ó yá, kọjá lọ síbẹ̀.
Go forth and fight for me.
Lọ gbè mí níjà. Ó yá, gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Níbi tí wọn ò ti lè gbèjà ara mi.
Where I could not fight for myself.
Ọwọ́ ìgbéníjà.
Hand of vengeance, Lord.
Kọjá lọ síbẹ̀.
Go forth.
Lọ gbè mí níjà.
Fight for me.
Kọjá lọ síbẹ̀.
Go forth and fight for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth and fight for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth and fight for me.
Lọ gbè mí níjà. Kọjá lọ síbẹ̀.
Go forth and fight for me.
Lọ gbè mí níjà. Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó yá, wá gbàdúrà yẹn fáwọn ọmọ rẹ Bẹ́ẹ̀ ni, àwọn ìkóríta kan wà táwọn ọmọdé yìí ò lè gbèjà ara wọn.
Pray for your children. At the junction where this one could not fight for themselves.
Ṣùgbọ́n tí ọwọ́ yẹn bá lọ ṣáájú wọn, á gbè wọ́n níjà.
But if that hand go before them, he will fight for them.
Ẹ orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, hand of vengeance of the Lord.
Ọwọ́ ìgbènijà Olúwa. Láti òní lọ.
From today, go before my children.
Lọ ṣáájú àwọn ọmọ mi. Níbi tí wọn ò ti lè gbéra wọn níjà.
Where I could not fight for themselves.
Ó yá, lọ gbè wọ́n níjà.
Lord, fight for them.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Kọjá lọ.
Go forth.
Ọwọ́ ìgbènijà Olúwa.
Hand of vengeance of the Lord.
Níbi tí àwọn ọmọ mi ò ti lè gbèjà ara wọn.
Where my children could not fight for themselves.
Lọ gbè wọ́n níjà níbẹ̀.
Go forth and fight for them.
Lọ gbè wọ́n níjà níbẹ̀.
Go forth and fight for them.
Lọ gbè wọ́n níjà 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 Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Go forth and fight for them. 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 Pray, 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 pray.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín. Bó bá ti rí àmín mẹ́ta ṣe.
If your amen can be in three,
Mo sọ bí.
Ikọ̀ àtìríjú Olódùmarè.
I speak as a servant of the Most High.
Ní ìkóríta tó o ti lè gbèjà ara rẹ.
A junction where you could not speak for yourself.
Mo rán ọwọ́ ìgbènijà lọ síbẹ̀.
I send forth hand of vengeance.
Ó yá, kó lọ gbè ọ́ níjà.
Let it avenge for you.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen. In the name of Jesus.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tí à ń kà, Psalm 109 verse 27.
Now, one of God, we are reading Psalm 109, verse 27.
Ó ní kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ ni èyí.
That they may know that this is thy hand,
Pé ìwọ Olúwa ni ó ṣe é.
that the Lord God has done it.
Mo fẹ́ ká fi ọwọ́ Ọlọ́run rán ọwọ́ òkùnkùn jáde.
I want us to use the hand of God to send out evil hands.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹlòmíì á sùn, kó tó jí á ti máa rí ìlà lára rẹ̀.
Many a times you will sleep, many will wake up and see marks on their body.
Nítorí pé àwọn àlejò òkùnkùn bẹ́ẹ̀ wò lóru.
Because evil visitor has come to visit them.
Ẹlòmíì á sùn lálẹ́, wọn á máa rìn mọ́lẹ̀, kò ní lè gbé apá, kò ní lè gbé ẹsẹ̀.
Many will sleep at night and they will be oppressed. They could not lift their body.
Jẹ́ ká rán ọwọ́ Olúwa kó lọ lé ọwọ́ náà jáde.
Let's set for the hand of the Lord to send out those hands.
Mo fẹ́ kó sáré kọrin.
I want you to sing this song.
Mo fẹ́ kó sáré kọrin.
I want you to sing this song.
Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ọ̀tá. Mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ọ̀tá. Mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ọ̀tá. Mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tí wọ́n ń pè lọ́wọ́ ọ̀tá. Mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi. Bóyá mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi o.
Mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi.
Á mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi o.
Mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi.
Bóyá mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi.
Ó mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi.
Mo ní mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi.
Ó mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde lára mi.
Amen.
Àmín.
Àdúrà tí ń dé bí ìkóríta tó le.
The prayer is getting more tough.
A wà nínú àdúrà wákàtí ìtúsílẹ̀.
In hour of deliverance prayer, we want to send forth evil hand out.
A fẹ́ rán ọwọ́ márùn kan jáde. A kọ́ nínú ọ̀rọ̀ Olúwa, ó ní a kì yóò pè ọ́ ní ìkọ̀sílẹ̀ mọ́.
Said thou shalt not be called reject.
Wá sí orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ọwọ́ ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Hand of rejection in my body.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lálẹ́ yìí.
Hear the word of the Lord in my mouth.
Ó yá, jáde lára mi.
Come out.
Ẹ gbàdúrà.
Prayer in the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ọwọ́ ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Hand of rejection in my body.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lálẹ́ yìí.
Hear the word of the Lord tonight.
Ó yá, jáde lára mi.
Come out.
Jáde lára mi.
Come out from my body.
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 Ọwọ́ ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Hand of reject in my body.
Mo bá ọ wí ní orúkọ Olúwa.
I dealt with you in the name of the Lord.
Ó yá, báná jáde.
Come out by fire.
Ọwọ́ tó ń jẹ́ kó máa kọ̀ mí sílẹ̀.
That makes me to be rejected.
Níbi gbogbo tó ti yẹ kí n rí àánú gbà.
Where I ought to receive mercy.
Ọwọ́ ìkọ̀sílẹ̀.
Hand of rejection.
Jáde.
Come out.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Ọwọ́ kejì ni ọwọ́ ìfàsẹ́yìn.
It is the hand of retrogression.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ọwọ́ ìfàsẹ́yìn tó ti darapọ̀ mọ́ ìrìn àjò ayé mi.
Hand of step backwardness have mixed with my journey in life.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lálẹ́ yìí.
Hear the word of the Lord in my mouth.
Ó yá, fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ gbàdúrà.
Prayer in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ọwọ́ ìfàsẹ́yìn tó wà lára mi tí ò jẹ́ ń tètè débi ògo mi.
Hand of step backwardness in my body that have not made me to get to my place of glory.
Jáde lára mi.
Come out.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord. Amen.
Ọwọ́ kẹta òun ni ọwọ́ ìpọ́njú.
It is the end of affliction.
Dáfídì sọ, ó ní èmi ti wà ní èwe.
For my days of young, Mo have been young.
I have been young. Ó ní èmi ti wà ní èwe.
I've been young.
Èmi sì ti dàgbà.
Now I am old.
Èmi ò rí ká kọ olódodo sílẹ̀.
I have not seen the righteous forsake, or for the tithe to labor.
Tàbí kírú ọmọ rẹ̀ máa ṣàgbéjẹun. Ẹ forúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ọwọ́ ìpọ́njú tí ọ̀tá rán sínú ayé mi.
Hand of reject the enemy sent to my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ó yá, gbàdúrà rẹ̀.
Prayers In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ọwọ́ ìpọ́njú tí ọ̀tá rán sínú ayé mi.
Hand of affliction that the enemy have sent to my life.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lálẹ́ Fàyè mi sílẹ̀.
Hear the word of the Lord tonight. Live my life.
Fàyè mi sílẹ̀.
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 Live my life.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
A máa tún àdúrà ìpọ́njú yẹn gbà.
We'll repeat that prayer of affliction.
Ṣùgbọ́n bí a ó ti rán ọwọ́ yẹn jáde rèé.
This is how you're to send the hand out.
Orúkọ Jésù mẹ́ta.
Call Jesus three times.
Wà kígbe.
Shout.
Ọwọ́ apọ́nilójú dọjọ́ alẹ́.
Hand of that afflicts one to the very end.
Kí ló ń ṣe nínú ayé mi?
What are you doing in my life?
Ó yá, báná jáde.
Come out by fire.
Wọ́n dé ìkóríta yẹn.
You get to the junction, you begin to shout.
Wàá máa pariwo. Báná jáde.
Come out by fire.
Báná jáde.
Come out by fire.
Múra o, orúkọ Jésù mẹ́ta.
Get set. Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ọwọ́ apọ́nilójú dọjọ́ alẹ́.
Hand that afflicts one till the end.
Kí ló ń ṣe nínú ayé mi?
What are you doing in my life?
Ó yá, báná jáde.
Live my life.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọwọ́ apọ́nilójú dọjọ́ alẹ́.
And that afflicts one to the very end.
Kí ló ń ṣe nínú ayé mi?
What are you doing in my life?
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Báná jáde.
Come out by fire.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọwọ́ kẹrin òun náà ni ọwọ́ adánilóró.
It is hand that put troubles in one's life.
Ọwọ́ tó ń fún ọ lóúnjẹ ibi jẹ lójú àlá.
One that give you evil food in the dream.
Ọwọ́ tó ń kọlà ibi sí ọ lára.
One that put evil marks in your body.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ọwọ́ adánilóró tó wà lára mi.
Hand that put battles in my life.
Ó yá, jáde lọ.
Come out.
Ẹ gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ọwọ́ adánilóró tó wà lára mi.
Hand that put battles in my life.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Báná jáde.
Come out by fire.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọwọ́ karùn-ún náà ni ọwọ́ àìrí
It is the hand of lack that works against you.
tó ń ṣiṣẹ́ rírí. Ọwọ́ àìrí, unseen hand.
The unseen hand.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ọwọ́ àìrí tó ń ṣiṣẹ́ ibi nínú ìgbéyàwó mi.
Unseen hand that afflict my marriage.
Ọwọ́ àìrí tó ń ti àwọn ọmọ mi sínú àṣìṣe.
Unseen hand that put my children to error.
Ọwọ́ àìrí tó ń yọ ayé mi lẹ́nu.
Unseen hand afflicting my life.
Ẹ báná jáde.
Come out by fire.
Ó yá, gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ọwọ́ àìrí tó ń yọ ayé mi lẹ́nu.
Every unseen hand afflicting my life.
Ọwọ́ àìrí tó ń ti àwọn ọmọ mi sínú àṣìṣe.
Unseen hand putting my children to error.
Ọwọ́ àìrí tó ń da iṣẹ́ mi rú.
Unseen hand threatening my job.
Olúwa.
Hear the word of the Lord.
Báná jáde.
Come out by fire.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sáré gba eléyìí.
Pray this.
Ọwọ́ òkùnkùn tó ń gbin ìṣòro sínú ayé mi lóru lóru.
Evil hand sowing battles into my life.
Wà ní mo gba idà Olúwa.
Say, I receive the sword of the Lord.
Mo gé ọwọ́ náà sọnù.
I cut you off.
Mo gé sọnù.
I cut you off.
Mo gé sọnù.
I cut you off.
Ó yá, gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ọwọ́ òkùnkùn tó ń gbin ìṣòro sínú ayé mi.
Unseen hand that is sowing battles into my life.
Lóru lóru.
At night, I receive the sword of the Lord.
Mo gba idà Olúwa. Mo gé sọnù.
I cut you off.
Mo gé sọnù.
I cut you off.
Ìwọ ọwọ́ ibi.
Use this hand.
Ó yá, gba idà.
Receive sword.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àwa fẹ́ lọ rán ọwọ́ Olúwa níṣẹ́ báyìí.
We want to send the hand of the Lord an errand.
Nígbà tá a ti lé àwọn ọwọ́ ibi yẹn jáde.
As we have sent those evil hands,
Ó ní wọn ó sì mọ̀ pé ọwọ́ Olúwa ni ó ṣe èyí.
that they may know that the hand of the Lord has done this.
A fẹ́ pe ọwọ́ Olúwa ọwọ́ àtúnṣe.
We want to call the hand of repair.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní ọwọ́ Olúwa ọwọ́ àtúnṣe o.
Hand of the Lord, the hand of repair.
Kọjá lọ sínú iṣẹ́ mi.
Go to my job.
Bẹ̀rẹ̀ àtúnṣe.
Start repair.
Kọjá lọ sínú ìgbéyàwó mi.
Go to my marriage.
Bẹ̀rẹ̀ àtúnṣe.
Do repair.
Kọjá lọ sínú ayé àwọn ọmọ mi.
Go to life of my children.
Ó yá bẹ̀rẹ̀ àtúnṣe.
Do repair.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọwọ́ Olúwa ọwọ́ àtúnṣe.
Hand of the Lord of repair.
Kọjá lọ sínú ìgbéyàwó mi.
Go to my marriage.
Bẹ̀rẹ̀ àtúnṣe.
Start do repair.
Kọjá lọ síbi iṣẹ́ mi.
Go to my place of job.
Bẹ̀rẹ̀ àtúnṣe.
Do repair.
Kọjá lọ sínú ayé àwọn ọmọ mi.
Go to life of my children.
Bẹ̀rẹ̀ àtúnṣe.
Do repair.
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 Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín.
Amen.
A ó gbàdúrà yẹn ní ìgbà méjì sí.
We will repeat that prayer again.
Ṣùgbọ́n mo fẹ́ kó o kọrin yẹn dáadáa.
I want you to sing this song proper.
Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Ọ̀nà mi tó dàrú ó fẹ́ àtúntò. Ògo mi tó sá lọ ó fẹ́ ìdápadà. Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o Jésù. Óyá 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 o. Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Ọ̀nà mi tó dàrú ó fẹ́ àtúntò. Ògo mi tó sá lọ ó fẹ́ ìdápadà. Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o Jésù. Ó yá lẹ́ẹ̀kan sí i. Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Ọ̀nà mi tó dàrú ó fẹ́ àtúntò. Ògo mi tó sá lọ ó fẹ́ ìdápadà. Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o Ó yá Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o Jésù.
Jésù. Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o Jésù.
Ah,
Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o Jésù. Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o Jésù.
Ó kọrin yẹn ní ìgbà kan sí.
You sing that song again.
Ó ní pàtẹ́wọ́ rárá.
You will not clap to it.
Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o. Ọ̀nà mi tó dàrú ó fẹ́ àtúntò. Ògo mi tó sá lọ ó fẹ́ ìdápadà. Bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run mi bẹ̀rẹ̀ àtúnṣe o Jésù. Gbogbo èèyàn á porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Níbo ni ọwọ́ àtúnṣe rẹ wà?
Where is your hand of repair?
Olúwa nà án sínú ayé mi.
Lord, release it to my life.
Nà án sórí iṣẹ́ mi.
Release it to my job.
Nà án sórí ayé àwọn ọmọ mi.
Release the life of my children.
Nà án sígbéyàwó mi.
Release it to my marriage.
Ó yá bẹ̀rẹ̀ àtúnṣe náà.
Bẹ̀rẹ̀ repair.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Níbo ni ọwọ́ àtúnṣe ńlá rẹ wà?
Where is your hand of repair?
Olúwa nawọ́ ìsí ayé mi.
Lord, spread it to my life.
Nà sí iṣẹ́ mi.
Spread it to my job.
Nà sí ayé àwọn ọmọ mi.
Spread it to the life of my children.
Ó yá bẹ̀rẹ̀ àtúnṣe.
And start repair.
Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe.
And start repair.
Bẹ̀rẹ̀ àtúnṣe.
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 Start repair.
Wá àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bíbélì wípé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá.
The Bible says when men sleep, the enemy came and sowed tares and move on.
Ó fún èpò sínú àlìkámà. Ó sì bá tirẹ̀ lọ. Ìyẹn ni pé ó bà á jẹ́.
It means he destroyed it.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ohun rere tí ọ̀tá ti bàjẹ́ nínú ayé mi.
Every good thing the enemy have destroyed in my life.
Ohun rere tí ọ̀tá ti bàjẹ́ nínú ayé àwọn ọmọ mi.
Every good thing in the life of my children, over my job, over my marriage, hand of repair the Lord.
Lórí iṣẹ́ mi. Lórí ìgbéyàwó mi. Ọwọ́ àtúnṣe Olúwa bá mi tún ṣe.
Repair it.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ohun rere tí ọ̀tá ti bàjẹ́ nínú ayé mi.
Every good thing the enemy have destroyed in my life.
Ohun rere tí ọ̀tá ti bàjẹ́ nínú ìgbéyàwó mi.
Every good thing the enemy have destroyed in my marriage, over my ministry, Lord.
Lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa dìde.
Arise.
Nawọ́ àtúnṣe rẹ.
Stretch for the hand of repair.
Bẹ̀rẹ̀ àtúnṣe.
Start to repair.
Bá mi ṣàtúnṣe rẹ̀.
Do repair.
Bẹ̀rẹ̀ àtúnṣe.
Start to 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 repair.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Obìnrin, ìwọ ni mo fẹ́ kó gbàdúrà yìí.
This woman, this prayer is for you.
Ìwọ náà mọ̀ pé ọmọ yóò bẹ̀rẹ̀ ayé rẹ̀ báyìí.
You know this child has not started this way.
Ọmọ Ọlọ́run ni, ó ń ṣe ìfẹ́ Ọlọ́run.
He is a child of God that does the will of God.
Ṣùgbọ́n lójijì ló yí bìrì.
But suddenly things fall apart.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe tó tàpá sí òfin Ọlọ́run.
He began to do things against the will of God.
Ló bẹ̀rẹ̀ sí ní kẹ́gbẹ́kẹ́gbẹ́.
He began to move with bad companies.
Wà á forúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà á ní ìwọ ọmọ tó tinú mi jáde.
You, my children.
Tó bá jẹ́ obìnrin ni ọ́.
If a woman, If a man, you say, men that come out of my loins, what enemy has put in life in their hands?
Tó bá jẹ́ ọkùnrin ni ọ́, wà ní ìwọ ọmọ tó ti ara mi jáde. Ọ̀tá wo ló tọwọ́ bọ ayé rẹ? Ọ̀tá wo ló tọwọ́ bọ ayé rẹ?
What enemy has put their hands into their life?
Tó wá da ìrìn àjò ayé rẹ rú.
And has scattered their journey in life.
Lónìí, ọwọ́ àtúnṣe la ayé rẹ kọjá.
Today, hand of the Lord pass through you.
Ó yá, gbàdúrà fọmọ rẹ bẹ́ẹ̀.
Pray for your children.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ọmọ tó ti ara mi jáde.
You, my children.
Ọ̀tá wo ló tọwọ́ bọ ayé rẹ?
What enemy has put into their life that makes you to misbehave?
Tó fi ń ṣìwàhù. Lónìí, mo rán ọwọ́ àtúnṣe Olúwa sí ayé rẹ.
Today, I send for hand of repair to your life.
Ìwọ ọmọ mi.
You, my children, hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ayé rẹ gbàtúnṣe.
Your life is still repaired.
Iṣẹ́ rẹ gbàtúnṣe.
Your job has repaired.
Ìgbéyàwó rẹ gbàtúnṣe.
Your marriage is still repaired.
Ẹ̀kọ́ rẹ gbàtúnṣe.
Your benefits is repaired.
Ó yá, máa rán ọwọ́ àtúnṣe yẹn níṣẹ́ sínú ayé àwọn ọmọ yẹn.
You to send for the hand of into the life of your children.
Máa rán níṣẹ́.
Send it an errand.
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 Ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
You, my children that came out of my Lord, receive your repair.
Ah, ó yá, ẹ gba àtúnṣe. Ayé yín kó gba àtúnṣe.
Your life receive repair.
Iṣẹ́ yín kó gba àtúnṣe.
Your job receive repair.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín.
Amen.
Tàbá rí ẹnikẹ́ni tó wà lábẹ́ ètò yìí tí ọ̀tá ti tọwọ́ bọ ayé àwọn ọmọ rẹ̀, tí wọ́n wá ń da ìrìn àjò àwọn ọmọ yìí rú, ìrìn àjò tó yẹ káwọn ọmọ yìí rìn láàrin ọdún kan, wọ́n wá ń fi ọdún 7 rìn.
If there's anyone in this meeting that the enemy has afflicted your children, that mar their path, the journey they shall embark in a year, they embark in 7 years.
Gbọ́, báyìí ni Olúwa wí lónìí.
So said the Lord today.
Ọwọ́ àtúnṣe Olúwa.
Hand of repair of the Lord.
Tó bá rí àmín méje ṣe.
If your amen can be seven, hand of repair of the Lord.
Ọwọ́ àtúnṣe Olúwa. Ó yá, kó la ayé àwọn ọmọ náà kọjá.
Let it pass the life of your children.
Àmín, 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 àmín,
Amen. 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 Amen.
Àmín ní orúkọ Jésù.
In the name of Jesus.
Mo wá fẹ́ kí wọn náà gbàdúrà ilé ìfúnra rẹ.
I want you to pray this to yourself.
Wà á pe Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà á ní bàbá mi o.
Say, my Father.
Ọ̀nà àṣeyọrí tí ọ̀tá ti lé mi kúrò.
That part of success the enemy has sent me out.
Ọwọ́ Olúwa dá mi padà síbẹ̀.
And the Lord send me back.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọ̀nà àṣeyọrí tí ọ̀tá ti lé mi kúrò.
That part of success that the enemy has sent me out.
Ọwọ́ Olúwa lé mi padà síbẹ̀.
Hand of the Lord. Send me back.
Lé mi padà síbẹ̀.
Send me back there.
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 Lé mi padà síbẹ̀.
Send me back.
Lé mi padà síbẹ̀.
Send me back.
Lé mi padà síbẹ̀.
Send me back.
Ọ̀nà àṣeyọrí mi tí ọ̀tá ti lé mi kúrò.
That part of success that the enemy has sent me off.
Ọwọ́ Olúwa lé mi padà síbẹ̀.
Hand of the Lord. Send me back.
Lé mi padà síbẹ̀.
Send me back.
Lé mi padà síbẹ̀.
Send me back.
Lé mi padà síbẹ̀.
Send me back.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord. Amen.
Àdúrà wa kù márùn-ún.
Five prayers to pray.
Mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa.
I want you to pray very well.
Wà á porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà á ní bàbá mi o.
Say, my Father.
Jẹ́ kí ọwọ́ rẹ̀ ó jáde lọ sórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Let your hand go forth all four corners of the world.
Níbikíbi tí ẹ̀tọ́ mi há sí.
Wherever my benefit is hanging.
Láàrin ọjọ́ 7.
Within 7 days.
Ọwọ́ Olúwa lọ gbà jáde fún mi.
Hand of the Lord. Deliver for me.
Ó yá, gbàdúrà.
Prayers.
Lè rí àbò sàkàtàndà lé àmò sótórí àbà.
Yeah.
Ọwọ́ Olúwa ó yá jáde lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Hand of the Lord, go forth. To the four corners of the world.
Níbo ni ẹ̀tọ́ mi há sí?
Where is my benefit hanging?
Ọwọ́ Olúwa dà.
Hand of the Lord.
Lọ gbà fún mi.
Cover it for me.
Lọ gbà fún mi.
Recover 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 it for me.
Ọwọ́ Olúwa lọ gbà fún mi.
Hand of the Lord. Recover it for me.
Ẹ̀tọ́ mi ní gúúsù, ní àríwá, ní ìwọ̀ oòrùn, níbi tí wọ́n ti mọ̀ mí, níbi tí wọn ò ti mọ̀ mí, lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà, ní Nàìjíríà, lókè òkun, níbi iṣẹ́ mi, lọ́dọ̀ aya rẹ, lọ́dọ̀ ọkọ rẹ, Olúwa kó gbà fún ọ.
My benefit. At far, at near, where I was known, where I am not known, between male, between female, between old, between young, in Nigeria, all over the sea, my place of work, within your wife, within your husband. Let the Lord cover for you.
Ó yá, ó yá, ó yá, máa rán ọwọ́ yẹn níṣẹ́. Ọwọ́ Olúwa kọjá lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Hand of the Lord. Go forth to all four corners of the world.
Ó yá, lọ gba ẹ̀tọ́ mi wá níbikíbi tó há sí.
Recover my benefit for me. Wherever my benefit hanging.
Ṣé ẹ́mbásì ló wá há sí?
Is it embassy?
Ṣé ilé ńlá ló há sí?
Is it a home?
Ṣé home office ló há sí?
Is it home office?
Ṣé ìwé ìgbélú rẹ ló há?
Is it a book of stay?
A ó yá, sọ fún Ọlọ́run.
Talk to Lord.
Ọwọ́ Olúwa kó.
kọjá lọ síbẹ̀.
And the Lord go forth.
Ṣé promotion rẹ ló há?
Is it about promotion?
Rán ọwọ́ Olúwa níṣẹ́.
And the send the Lord an errand.
Ṣé visa rẹ ló há?
Is it about your visa?
Rán ọwọ́ Olúwa níṣẹ́.
I send the Lord an errand.
Ṣé admission rẹ ló há?
Is it about your admission?
Sí yunifásitì ni?
To the school.
Rán ọwọ́ Olúwa níṣẹ́.
And the Lord send an errand.
Gbàjáde fún mi.
Pray for me.
Gbàjáde fún mi.
Pray.
Gbàjáde fún mi.
Pray.
Gbàjáde fún mi.
Pray.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gba eléyìí.
Pray this.
Wà ní ọwọ́ Olúwa o.
Hand of the Lord.
Ó yá gbé mi jáde sọ́dọ̀ àwọn olóore tí ó ràn mí lọ́wọ́.
Oh, take me forth to the helpers who are going to help me.
Ọwọ́ Olúwa ó yá darí mi lọ sọ́dọ̀ àwọn tí ó ràn mí lọ́wọ́.
Hand of the Lord, lead me to my helpers.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọwọ́ Olúwa darí mi lọ sọ́dọ̀ àwọn tí ó ràn mí lọ́wọ́.
Hand of the Lord. Lead me to those that will help me.
Darí mi lọ.
Lead me.
Darí mi lọ.
Lead me.
Ọwọ́ Olúwa darí mi lọ sọ́dọ̀ àwọn tó máa ràn mí lọ́wọ́.
Hand of the Lord. Lead me to those that will help me.
Kí n má bàa dààmú.
For me not to be troubled.
Kí n tó débi ire mi.
So I get my place of help.
Gbọ́ àdúrà.
Yeah, prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
A ó tún àdúrà yìí gbà lẹ́ẹ̀kan sí.
We repeat that prayer.
Ṣùgbọ́n mo fẹ́ kó sáré kọrin.
I want you to sing this song.
Darí mi o
Síbi ayọ̀ mi, darí mi o, síbi ayọ̀ mi. Darí mi o, síbi ayọ̀ mi. Darí mi o, síbi ayọ̀ mi. Má jẹ́ dààmú kí n tó débi ayọ̀ mi. Má jẹ́ dààmú kí n tó débi ayọ̀ mi.
Olúwa
Darí mi o, síbi ayọ̀ mi.
Gbóhùn sókè kọrin.
Darí mi o, síbi ayọ̀ mi. Darí mi o, síbi ayọ̀ mi.
Ọwọ́ Olúwa.
Darí mi o, síbi ayọ̀ mi. Darí mi o, síbi ayọ̀ mi.
Má
Má jẹ́ dààmú kí n tó débi ayọ̀ mi. Má jẹ́ dààmú kí n tó débi ayọ̀ mi.
Olúwa.
Darí mi o, síbi ayọ̀ mi.
Wà wá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Kí n má bàa dààmú kí n tó débi ire ayọ̀ mi.
For me not to trouble if I get to my place of success.
Ọwọ́ Olúwa darí mi lọ síbi tí ire mi wà.
Hand of the Lord lead me to where my success is.
Ọwọ́ Olúwa darí mi lọ síbi tí ire mi wà.
Hand of the Lord. Lead me to where my success is.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọwọ́ Olúwa darí mi síbi tí ire mi wà.
Hand of the Lord. Lead me to where my success Lord, lead me out.
Olúwa gbé mi jáde lọ sọ́dọ̀ àwọn tí ó ràn mí lọ́wọ́.
To those that will help me.
Kí n má bàa dààmú.
For me not to be troubled.
Kí n tó débi tí ire ayọ̀ mi wà.
So I get to my place of help.
Ọwọ́ Olúwa darí mi lọ.
Hand of the Lord lead me.
Darí mi lọ.
Lead me there.
Síbi ire mi.
To my place of goodness.
Síbi ìrànlọ́wọ́ mi.
Lead me.
Síbi ìtura mi.
Lead me to my comfort.
Ọwọ́ Olúwa darí àwọn ọmọ mi lọ.
Hand of the Lord. Lead my children to the place of comfort.
Síbi ire ayọ̀ wọn. Ọwọ́ Olúwa darí àwọn ọmọ mi lọ.
Hand of the Lord. Lead my children To the place of solution.
Sí èbúté yíyanjú. Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà wa méjì tó kù rèé.
These are two prayers
Ó ní kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ ni èyí.
that they may know this is our hand.
Psalm 109 verse 27.
Psalm 109 27.
Ìyanu tí ọ̀tá ó fi mọ̀ pé ọwọ́ Olúwa ló ṣe èyí fún mi.
That miracle the enemy will show that the hand of the Lord has done this.
Kí oṣù yóò tó parí, Olúwa ṣe nínú ayé mi.
Before this month marks Lord, do it for me.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà.
Prayers In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ìyanu tí ọ̀tá ó fi mọ̀ pé ọwọ́ rẹ ló ṣe èyí fún mi.
That wonder the enemy will believe that your hands have done this.
Ọlọ́run tètè ṣe.
Lord, do it.
Kóṣù yóò tó lọ.
Before this month marks end.
Tètè ṣe.
Lord, do it.
Kóṣù yóò tó lọ.
Before this month marks end.
Ìyanu tí ọ̀tá ó fi bu ọlá fún Ọlọ́run nínú ayé mi.
That wonder that the enemy that the enemy will praise God in my life.
Ìyanu tí àwọn ọ̀tá yóò fi bu ọlá fún Ọlọ́run nínú Ayé mi.
That one that the enemy Will praise God in my life.
Ìyanu tí wọ́n fi mọ̀ pé Ọlọ́run ló ṣe èyí.
That they may know that the Lord has done this before this moment ends.
Kí oṣù yìí ó tó lọ. Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Olúwa ṣe o.
Lord, do it.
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 Olúwa fàánú ṣe.
Lord, do it by mercy.
Olúwa fàánú ṣe.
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 Do it by mercy.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà kan tó kù rèé.
This is the last one.
Gbogbo ipá rẹ̀ ló fi gbà á.
Pray with all your strength.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ó pẹ́ tí ènìyàn ti ń dá sí ọ̀rọ̀ mi tí ò lójútùú.
Men has been intervening to my case, but no solution.
Ó pẹ́ tí ọ̀rẹ́ ti ń dá sí ọ̀rọ̀ mi tí ò lójútùú.
Friends have been intervening to my case, but no solution.
Olúwa, ó yá, dìde.
Lord, arise.
Ọwọ́ rẹ jẹ́ ó dá sí ọ̀rọ̀ mi.
Let your hand intervene to my matter.
Ọwọ́ àánú rẹ kó dá sí ọ̀rọ̀ mi.
Let the hand of mercy intervene.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Prayers in the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Ó pẹ́ tí ọ̀tá tí àwọn ẹbí ti ń dá sí ọ̀rọ̀ mi.
It has been long that my relative have intervened to my case, but no solution.
Tí àwọn ọ̀rẹ́ ti ń dá sí.
My friends have intervened.
Ọ̀tá gan fi ẹ̀tàn dá sí.
That the enemy intervene with more.
Kò lójútùú.
He could no solution.
Ó yá, Olúwa, dìde.
Lord, arise.
Jẹ́ kọ́wọ́ rẹ̀ ó dá sí.
Let your hand intervene.
Ọwọ́ àánú Olúwa.
Let the hand of mercy intervene to my life.
Dá sí ọ̀rọ̀ ayé mi. Ọwọ́ àánú Olúwa.
Hand of mercy of the Lord.
Dá sí ọ̀rọ̀ ayé mi.
Intervene to my case.
Ọwọ́ àánú Olúwa.
Hand of mercy of the Lord.
Dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi.
Intervene to my job.
Dá sí.
Intervene.
Dá sí.
Intervene.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àwa porúkọ Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Kí ló fẹ́ kí ọwọ́ Olúwa dá sí?
What do you want the hand of the Lord to intervene?
Wàá bẹ̀rẹ̀ sí ní sọ fún Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
You begin to talk to him. Prayers in the name of Jesus. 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 In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọwọ́ Olúwa nà jáde.
Hand of the Lord go forth.
Kọjá lọ sí ibi iṣẹ́ mi.
Go to my place of work.
Àwọn ire promotion tó ti yẹ kó tẹ̀ mí lọ́wọ́.
The promotion I'm worthy of has not come to me.
Tí ò tẹ̀ mí lọ́wọ́. Ẹ lọ gbà fún mi.
Release it for me.
Ọwọ́ Olúwa nà jáde.
Hand of the Lord go forth.
Kọjá lọ sọ́dọ̀ olóore mi.
Go to my helpers.
Olóore tó ń fi ẹ̀tọ́ mi falẹ̀.
Helpers delaying my success.
Olóore tó ń fi ire mi falẹ̀.
Helpers delaying my benefit.
Ẹ gba ire náà jáde fún mi.
Recover my glory for me.
Ẹ gba ire náà jáde fún mi.
Recover my benefit for me.
Obìnrin ẹ sọ fọ́lọ́run.
That woman talk to God.
Kọ́wọ́ ẹ lọ sílé ńlá.
Let your hand go forth.
Kó lọ sí home office.
So you go to home office.
Kó lọ gbàwé ìrè wá. Kó lọ gbàwé ìgbélú rẹ̀ wá.
Cover with your book of stay. Lay your book of stay.
Rán ọwọ́ Olúwa níṣẹ́ sínú àgọ́ ara rẹ̀.
Send for the Lord on errand. Into your body.
Kó lọ ṣe ìwòsàn pípé.
Let it go for complete healing.
Kó lọ ṣe ìtúsílẹ̀.
Let it do complete healing.
Rán ọwọ́ Olúwa níṣẹ́.
We send on the Lord on errand.
Lọ sí ojú àlá rẹ̀.
Let it go to your dream life.
Kó lọ pa ọ̀tá lẹ́nu mọ́.
Let it consume the enemy.
Kó lọ gbàgbára lọ́wọ́ òkùnkùn.
Let it take power from the enemy.
Rán ọwọ́ Olúwa níṣẹ́.
We send on the Lord on errand.
Kó lọ gbé owó wá fún ọ.
Let it bring money for you.
Máa dúpẹ́ torí pé o ti gbọ́.
Thank you for your answer.
Máa dúpẹ́ torí pé o ti ṣe.
Thank you for your answer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord. Amen.
Múra bí mo ti ń gbàdúrà fún ọ kó máa ṣe àmín.
Prepare to say amen.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
A kọ nínú ọ̀rọ̀ rẹ, Psalm 109 verse 26 and 27.
It is written in your word that
Ọ̀rọ̀ rẹ wípé, ràn mí lọ́wọ́, Olúwa.
help me, O Lord, my God.
Ọlọ́run mi. Gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ.
Save me according to thy mercy.
Kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ ni èyí.
That they may know that your hand has done this.
Pé ìwọ Olúwa ni ó ṣe é.
That you, the Lord, has done this.
Nítorí náà mo pàṣẹ.
Today I command.
Ìrànlọ́wọ́ tí ayé rẹ nílò.
Help your life needs.
Táwọn èèyàn á fi mọ̀ pé Olúwa ló ṣe èyí.
That people believe that God has done this.
Ìrànlọ́wọ́ náà kó dìde fún ayé rẹ.
Let that help arise for you.
Ìrànlọ́wọ́ náà kó dìde fún iṣẹ́ rẹ.
Let that help arise for your job.
Ìrànlọ́wọ́ náà kó dìde fún àwọn ọmọ rẹ.
Let that help arise for your children.
Ìrànlọ́wọ́ náà kó dìde fún ọkọ rẹ.
Let that help arise for your husband.
Ìrànlọ́wọ́ náà kó dìde fún aya rẹ.
Let that help arise for your wife.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ọwọ́ àánú Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ rẹ.
As the Lord liveth and the Spirit dwelleth, and the mercy of the Lord is at intervene in your case.
Lẹ́yìn àdúrà tòní, ó máa lẹ́nu ọpẹ́.
After today's prayer, you shall have reason to testify.
Nígbà tó bá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó máa lẹ́nu ọpẹ́.
By next week, you shall testify.
Ó máa sọ̀rọ̀ ẹ̀rí.
You shall testify.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Lọ́sẹ̀ tó ń bọ̀ ní aago 9 sí 10 bákan náà.
Next week, the same time, let's meet on Hour of Deliverance.
Ẹ jẹ́ ká pàdé lórí ètò Wákàtí Ìtúsílẹ̀. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ lápapọ̀.
Let's share the grace.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Grace Lord Jesus Christ, the love of God, and the of the Holy Spirit, let it be with us, let it be with us, henceforth.
Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́. Kó sọ̀kalẹ̀. Kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé.
Amen. Amen. Amen.
Orúkọ Hallelujah méje.
In the name of Jesus. Hallelujah, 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 hallelujah.
Pariwo fáyà.
Shout fire.